Ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí a bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Ẹ̀rí ọkàn àti ìgbàgbọ́. Kí là ń pè ní ẹ̀rí ọkàn? Ẹ rí ẹni tó bá ní ẹ̀rí ọkàn, nǹkan tó pè ní ẹ̀rí ọkàn, ẹni tó bá ní ẹ̀rí ọkàn ò lè ever ṣèbàjẹ́ láyé yìí. Àti pé ẹni tó bá ní ẹ̀rí ọkàn, òun ló nígbàgbọ́. Báwo ni màá ṣe sọ náà? But kí ẹ lè understand nǹkan tí mò ń sọ, mo máa fẹ́ gba time yín díẹ̀, mo fẹ́ kẹ́ bá mi gbọ́ orin yìí. Ẹ jọ, ẹ tẹ́tí kẹ́ gbórin yẹn o. Ẹni tó bá gbórin yẹn, ẹ máa fi mọ̀ túmọ̀ nǹkan tí mo fẹ́ sọ yìí.
Wọ́n lóun ló dàgbà tó bí káṣọlá. Ó lẹ́ni tó ṣoore fún tí ó bá mọ bàbá ṣe. Wọ́n ṣe ká fún tọ̀hún bóyá mo tàbí Ọlọ́run. Wọ́n lọ́lọ́hun náà ní. Wọ́n lọ́lọ́hun ló dẹ́ni rere tó fẹ́ni rere ṣọlá. Wọ́n lóun ló dàgbà tó bí káṣọlá. Ó lẹ́ni tó ṣoore fún tí ó bá mọ bàbá ṣe. Wọ́n ṣe ká fún tọ̀hún bóyá mo tàbí Ọlọ́run. Wọ́n lọ níbi kàbá burú jù pàfẹ́ máa Ìgbà kò fẹ́ kíkà
dákúlẹ̀ bọ́. wá lọ dòrìṣà ni bàbá lókè fúnra rẹ̀ fi dẹ́san. Bẹ́ẹ̀ ni.
Wọ́n lọ sọ bẹ́ẹ̀ ni. Wọ́n lọ níbi kàbá
bá burú jù afẹ́ máa dákúlẹ̀ bọ́.
Ìgbà kò fẹ́ kíkà
wá lọ dòrìṣà ni bàbá lókè fúnra rẹ̀ fi dẹ́san. Ẹ̀san, ẹ̀san ọmọ Ọlọ́run lẹ̀san.
Wọ́n ní tó bá ń bẹ̀rù èèyàn tó
tó bá ti pọ̀ lápọ̀jù, á padà dọ́lúwa.
kò sí àníyàn Olúwa ẹ̀mí àlòṣà ó máa fẹ́ padà dọ̀dọ̀.
Ta ló understand orin yẹn? Tó bá ń bẹ̀rù èèyàn tó bá ti pọ̀ lápọ̀jù, ó ti yé, tó bá ti bẹ̀rù èèyàn jù, tí bẹ̀rù yẹn bá ti pọ̀ lápọ̀jù, ẹni yẹn máa gbé ẹ kọlu Ọlọ́run, wàá máa pe ẹni yẹn bí Ọlọ́run. Mo sọ nínú program mi kan pé ìwọ fúnra ẹ ní number one Ọlọ́run àbá ẹ, because imam tó dúró sórí múbàrì àti pásítọ̀ tó dúró sí orí ọ̀tà tó ń bá mi sọ̀rọ̀ Ọlọ́run, kí n jókòó báyìí kí n máa wò bóyá mo gbọ́, bóyá mo ò gbọ́. Ẹnìkan ò lè máa sọ fún èmi pé nǹkan báyìí lọ́lọ́run máa ṣe fún mi tí bá dé ọ̀run. Ṣé ìwọ tó ń bá mi sọ̀rọ̀ Ọlọ́run yẹn, báwo ni kọ̀kọ̀ ẹ ṣe rí sí Ọlọ́run ọba? Inú mi ni mo mọ̀, mi ò mọnú ẹnì kejì. Oníṣẹ́ oníkù ló mọ̀ọ́kà ló máa ń sọ ni. Yes, tínú bá mú mi, ẹni bá sọ fún ló máa mọ̀, tí bá dẹ̀ yò, ọ̀dọ̀ mi nìkún wà. So ìgbàgbọ́, like ẹ̀rí ọkàn, ẹni tó bá ti ní ẹ̀rí ọkàn láyé yìí kò ní bà tọmọ ọlọ́mọ jẹ́, kò ní hùwà bàjẹ́, kò ní hùwà jìbìtì, kò ní máa wo àìdásí èèyàn kankan láyé yìí. Ah, ọlọ́gbọ́n o, olóye o, ẹ máa tẹ̀lé mi ká lọ. Ṣe rí, tí ẹ bá rí èèyàn tí ó bá ń hùwà ìkà, tó ń hùwà ìkà, tó ń hùwà ìkà, ẹni burú mọ̀, ó ń wọ ẹni tó bá sọ fún ni. Ẹni tó bá ti ń hùwà ìkà, tó ń hùwà ìbàjẹ́ nílé ayé yìí, ẹ máa lọ wúwo ẹbẹ, kò ní ẹ̀rí ọkàn ni. Ṣé mo tẹ́ ń pè lẹ́rìí ọkàn ni? A lè pe ẹ̀rí ọkàn ní nǹkan tó mọ̀ pé láàrin màtí ẹ, o mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́mọ́ òsì. Tó bá ṣe aburú fún èèyàn, ìwọ fúnra ẹ gan mọ̀ pé ẹni tó ṣe aburú ló ṣe. Whether ìyàwó ẹni o, either ọkọ ẹni o, either ọmọọṣẹ́ ẹni o, either bàbá ẹni o, tó jẹ́ pé ní àsìkò ìgbà yẹn agbára kan wà lọ́wọ́ ẹ, o dẹ̀ ní láti lo agbára yẹn láti lò lẹ́ni tó fẹ́ lò lé lórí, torí pé o lẹ́rìí ọkàn. Yorùbá ní ọ̀rẹ́ mi dà mí, máa da ọ̀rẹ́ mi. Ọ̀dàlẹ̀ di púpọ̀ nìyẹn, ọ̀dàlẹ̀ ó di púpọ̀, ó ti yé. Ẹ rí nílé ayé yìí, lóòótọ́ o, tíyàn bá ṣẹ̀, ó gbọ́ ló wà, Quran náà sọ, Bible sọ, tíyàn bá ṣẹ̀, ó better kó dáríjì. But tó bá dáríjì, tó bá ṣèkà ẹ̀ fún padà, ò lẹ́ṣẹ̀. But ó better, èyí tó fi ń da jù nínú ẹ̀ ni pé kó dáríjì. Yes, but tó bá lè dáríjì náà, tó bá gbé nǹkan burúkú wá, tí wọ́n náà gbé nǹkan burúkú ṣe, Elédùmarè ọba, Ọlọ́run ọba tó dá wa láyé yìí, ó mọ̀ wípé ìwọ ló. But kí ìwọ fúnra wa kọ́kọ́ dúró nídùúró pé o máa bà tèèyàn kan jẹ́, ìwọ fúnra ẹ o ní ẹ̀rí ọkàn. Ẹ rí ní life yìí, mo máa ń wo àwọn èèyàn pé time tó fi ń focus pé kò bà tèèyàn jẹ́ yẹn, tó bá make use of that time, o máa rí pé kò ń ṣe bí ọdún ṣe lọ O ò ní máa fọdún wọdún. Bible náà sọ, kùnrin sọ nípa ìgbàgbọ́ tiẹ̀, àwa máa mú ẹ lára dá. Yes, kò gbà tó bá lọ church, kò gbà tó bá lọ mosque. O lè lọ mosque kájú ẹ máa gbà, o lè lọ church kájú ẹ máa gbà nípasẹ̀ ìkọ́ tí wọ́n gan ìwọ ẹni ọkàn ẹ gangan. Ṣé do you have good thoughts? Ṣé o fẹ́ kí tèèyàn kan dáa? Mo gbọ́ orin Saheed Òṣùpá kan báyìí náà, wọ́n ní wọ́n mú, wọ́n gbé, kí ló máa ń pè, wọ́n mú àṣẹ ni o, kò sí nǹkan tó ń já fọ̀ṣẹ o. Wọ́n mú àṣẹ, wọ́n fún òṣìkà láṣẹ pé gba òṣìwò òṣìkà, gba àṣẹ yìí kó fi ṣàdúrà fúnra ẹ, kó wá fi ṣàdúrà fún mi. Ó yá, ọmọ Yorùbá o, wọ́n gbé àfọ̀ṣẹ àṣẹ fún yàn báyìí pé tọ́lá pé fi ṣàdúrà fún ẹ fúnra ẹ, kò dẹ̀ fi ṣàdúrà fún mi. Ó yá, wọ́n gbóbi fòṣìkà ẹ, wọ́n gbé àṣẹ fòṣìkà kó fi ṣàdúrà fara ẹ. Ó yá, kí ló ṣìkà máa ṣe? Ṣé kò yẹ yín kó yá láàrin ìmọ̀ àti ń sìn ọgbà yẹn fún pé èmi lágbájá ọmọ lágbájá, gbogbo nǹkan tí bá fẹ́ fún ìwọ lágbájá ọmọ lágbájá ni kó jẹ́ tèmi. Wà á débẹ̀ ẹ kò dẹ̀ ṣàṣẹ. Tó bá lọ́jọ́ 7 kó tó ya rèrè, àfi tó bá yẹ pé the same thing tó ń fẹ́ fún ara ẹ lóòótọ́, tó ń fẹ́ fún ara ẹ kò fẹ́ fúnra ẹ. Yes, ìwọ tó bá ti nẹ́ẹ̀rí ọkàn tí ẹ bàjẹ́, ó kàn mí. O tún fẹ́ bà tèèyàn jẹ́, èèyàn orí tiẹ̀ rò rárá, o tún fẹ́ bà tiẹ̀ jẹ́. Àìlẹ́rìí ọkàn ló máa ń fà á. Ẹni tó bá ti wà láyè tí ò bá ti ní ẹ̀rí ọkàn, tí ò bá ti ní ẹ̀rí ọkàn, orí àwọn èèyàn nǹkan kan ò ní jọyàn lójúmọ́. Ẹ̀rí ẹni tó bá ti lẹ́rìí ọkàn, ẹ̀yà ẹni tó ń ba tèèyàn jẹ́, apààyàn, àwọn ìjọba tó ń dàlú, àwọn ọba wa, gbogbo àwọn olórí wa tó ń dàlú, wọn lẹ́rìí ọkàn ni. Ẹ̀yin olórí wa o, mo ò dẹ́yìn ìjọba nìkan wípé ẹ̀yin olórí wa, ẹ má mọ̀ pé, ṣé ẹ mọ̀ pé, ṣé ẹ believe lórí àtúbọ̀tán ni? Àwọn kan ló ń lólé ayé yìí kẹ́yìn tó débẹ̀. Ẹ̀yin náà máa lò ó kù fáwa, àá náà máa lò ó kù fáwọn ọmọ wa. So, báyìí sìn yìí, gbogbo ọ̀rọ̀ tẹ kójọ, gbogbo nǹkan tẹ kójọ, tẹni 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 sábà tẹni gbogbo ẹ̀, ṣé tó bá lọ, ṣé ó máa àwọn tó máa gbà lọ́wọ́ ọmọ ẹ? Yorùbá ní ẹran tí wọn ò so òun ló máa já ìtọ́ so. Wọ́n tún sọ pé kíní kan kíní kan, báwo lẹ́yìn sọ náà? Ẹjọ́ Yorùbá yá mi ní Yorùbá yẹn. Gbogbo àwọn ọmọ tí ó yẹ kẹ́ tọ́jú, tí ó yẹ kẹ́ fún ní good education, good health, good health, tí ẹ fún wọn, tẹ́ wá lọ fún àwọn ọmọ yín gbogbo kíní yẹn, táwọn ọmọ yín bá dé padà sí Nàìjíríà, àwọn ọlọ́ba corrupt àwọn ọmọ yín, ọmọ bí yín dá. Yes, màá tún lò báyìí. Wọ́n ní pé olówó kan láàrin òtòṣì mẹ́fà, òtòṣì ní gbogbo wọn. Yes, the community you are controlling, the village tó jẹ́ olórílé, ó dẹ̀ ń suffer, ó dẹ̀ kó gba àwọn ẹbí tiẹ̀, wọ́n wá ń gbádùn. Láàrin èmi àti ẹ, ìṣẹ̀dá gbogbo àwọn tó fìyà jẹ ẹ máa bí ẹ. Tí wọ́n bá wá escape ẹ, tí ò bá rí wọ́n bí, ó máa bí àwọn ọmọ ẹ. Mo sọ náà ọ̀rọ̀ mi gbà kan pé tí ẹ̀san bá dé, ẹ máa ń wo ẹ̀san bíi normal thing. Ibi tẹ́ èèyàn tẹ gọ̀ sí nìyẹn. Tí ẹ̀san bá dé, tí ẹ̀san bá ké lára ẹlòmíì báyà, wọn pé normal thing ni, kò ń ṣe normal thing. Kí ọkọ kú mọ́yàn lórí kò ṣe normal thing. Kí aya kú mọ́yàn lórí kò kí ń ṣe normal thing. Kí ọmọ èèyàn máa hùwà bàjẹ́ kò ń ṣe normal thing. Kí nǹkan burúkú máa ṣẹlẹ̀ sí ẹ kò ń ṣe normal thing. Kò kí ń ṣe normal thing. Check yourself. Yes, kò sí ẹni tọ́lọ́run dá sílẹ̀ ayé kó wá jẹ̀yà. Èmi ò ní báyìí gbà bẹ́ẹ̀ mi ò, I will not take that from you. Ọwọ́ kọ́ lè má dọ́gba ni o, ọwọ́ lè má dọ́gba, but o kú ò ní ọ̀hún, ó wá wá sáyé láti wá ṣiṣẹ́ tó fẹ́ lọ fi jẹ́ èèyàn lóhùn, o máa wá jẹ̀yà nílé ayé. Ẹ fẹ́ gbọ́, mo máa sọ̀kọ̀ fáwọn pé tí o ò bá ti ní owó, o ò lè rẹ́sìn sìn. Am I communicating? Tí o ò bá ti ní owó láyé yìí, o ò ní rí ẹ̀sìn sìn. Tribalism, ṣé tribalism wà nù church, wà nù mosque, àyè chief imam wà, àyè ìyá alásàlátù wà. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbálẹ̀ mọ́, ó níbi tẹ́ máa ń tòsí, ó níbi tẹ́ bá ti ń kírun. O ò lè jókòó sáyè bàbá àdínì, o ò lè jókòó sáyè ìyá àdínì. Kí ló ṣe yín náà? O dẹ̀ sọ fún mi pé Ọlọ́run kan náà lè máa ti Johnson ẹ́. Àyè kan wà tẹ́ máa ti máa léèyàn pé ìwọ bá jókòó síbẹ̀, àyè ìmáàmù ni, ìwọ bá débẹ̀ yẹn, àyè overseer pastor ni, àdèjọ́ ń sin Ọlọ́run kan náà. Ibẹ̀ kọ́ ni mò ń bọ̀, ibẹ̀ kọ́ ni mò ń lọ. Ẹ̀rí ọkàn là ń sọ̀rọ̀ pa ẹ̀. Sorry, ẹ̀rí ọkàn là ń sọ̀rọ̀ pa ẹ̀. Ìwọ tó bá ti ní ọ̀rọ̀ ọkàn, gbogbo nǹkan máa nílé ayé máa jẹ. Ẹ rí, Yorùbá sọ pé ilé ayé Aka kò kúnwọ́, asọ́lẹ̀ ó ju kinní kan lọ. Ah, ẹ jọ̀ọ́, má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Yorùbá, má bínú, gbọ́ ẹgbẹ́ gbogbo ilé ayé tẹ̀ ń wò yẹn, orí kí n báyìí, orí bíntín kò tó bá tún wá rí tán báyìí, ó tún tóbi, kò ṣeé sọ. Òun ló fi ń jẹ́ àyè. Màá máa sọ, màá tún máa sọ, spelling ayé is not aye, is aiye, is unknown, is unknown. Unknown ìtumọ̀ ayé. Ẹ má mọ òwe, èmi ẹ lè pè ní word fèmí. Kí ló ń jẹ́ word? Word, word kọ́ o. Lọ́dọ̀ tí gba orúkọ tó ń jẹ́ ni àyè ni. Is on, okay, is on understanding àbí on understand. Báwo ni màá sọ náà? Nǹkan tí ò yéèyàn, you can never understand this life, you can't, o never understand ayé. O tún wá lè understand ayé tó bá ti mú ayé báyìí, nǹkan tó bá ti fẹ́ fúnra ẹ̀ fọ́ fúnra kejì, ayé máa easy fún ẹ, wọ́n láyé máa easy fún jù ní ayé yìí. O tó bá ti wí pé bó o bọ́ o pa, bó o bọ́ o bù lẹ́sẹ̀, bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀. Don't say that, má sọ pé mo sọ fún ẹ o. Bí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀. Ẹ ọ́ ní ọ̀tá fàsókè ó yí dóborí ọba yóò yẹ tọ̀hún wù ẹ́. Ìwọ tó wà ń lé ọkọ, ògbóbìnrin sílé, o wá wò pé relationship ẹ ò strong, marriage ẹ ilé ẹ ò tò, ibo ló ti kọsẹ̀, ibo ló ti fara gbá, ibo ló ti kí làwọn ìyá ẹ ṣe? Ṣé àwọn mọ́mì ẹ gangan gangan ta ló lè bá mọ́tò? Ìwọ gbàdúrà, ìwọ tó ń wò mí, gbàdúrà pé gbogbo ìwà bàbá mi àti ìyá tó bí mi lọ́mọ pátá, kọ́lọ́ jẹ́ kí n máa rí èrè ẹ̀ báyìí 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 báyìí. Èmi sọ tèmi, ìwọ náà sọ tiẹ̀, fi ọwọ́ ẹ̀sán ya, torí àwọn òbí tó bí ẹ ò ní ẹ̀rí ọkàn. Ìyá ẹ ti lọ bẹ́ẹ̀ gba pẹ́ńsù ọmọ ọlọ́mọ rí tó sọ pé tiẹ̀ ni. Ìyá ẹ ti lọ bẹ́ẹ̀ gba bàtà oníbàtà rí tó sọ pé tiẹ̀ ni. Ìyá ẹ ti wá tó ti lọ, ó ti lọ dáràn rí tí ìyá ẹ bú ẹ. Yes, mummy ẹ ò lẹ́rìí ọkàn, daddy ẹ ò lẹ́rìí ọkàn. Ó yá, ọlọ́gbọ́n o, olóye o, conscience, ó dà pé ẹ̀rí ọkàn, conscience ló ń jẹ́ àbí? Ẹ̀hẹ́n, conscience. Ẹni tó bá ti ní conscience, òun ló máa ní faith, ẹ̀nà ló máa ló nígbàgbọ́. Tó bá ti ní conscience, ò ní nígbàgbọ́. Ẹlòmíì wà lẹ́ pé ó kírun ju, ó fẹ́ kírun ju ànábì lọ, but ìwà inú ẹ̀ ó ju ti ọmọ ọ̀tá tó mú gbó káàkiri lọ. Yes, so don't hide under religion kó wọ́n máa fi ṣe wà bàjẹ́. Mo máa sọ ma, the mistake we guys are still making, àgbà àwọn èèyàn, ẹ̀dẹ́ èèyàn, ni pé ẹ̀kọ́ kọ́kọ́ mọ̀ pé ó ní kó ṣe gbogbo ẹ̀ṣẹ̀ ní Olódùmarè máa dáríjì ẹ̀, kò ń ṣe gbogbo ẹ̀ṣẹ̀ ní Allah máa dáríjì ẹ̀, kò ń ṣe gbogbo ẹ̀ṣẹ̀ ní Jésù máa dáríjì ẹ̀, kò ń ṣe gbogbo ẹ̀ṣẹ̀ ní Ọlọ́run ọba máa dáríjì èèyàn. Tó bá ti kọ́kọ́ mọ̀ yẹn, máa pé Ọlọ́run sọ, ànábì sọ pé, ọ̀nà ànábì sọ pé ká wà bí ẹni tó bá kú lọ́la, òun wà bàjẹ́ ń sìn yìí wá pé jẹ́ ń ṣe tèmi, bá sáré lọ, tí bá ti jalè lé mi, tó bá dọ̀là máa lọ tọrọ àforíjì. Ṣó mọ̀ bóyá oko olè tó lọ ẹ̀ náà máa pa ẹ́ sí? Ó yá, láàrin màtẹ́, ibo lọ̀rọ̀ ẹ máa já sí lọ́dọ̀ Ọlọ́run? Wọ́n dẹ̀ ní ẹjọ́ ń bẹ lọ́run, àròdákẹ́. Ooo, ẹni tó bá fẹ́ understand life yìí, pé o kò fẹ́ understand, lọ́ máa gbọ́ orin Saheed Òṣùpá. Mo promote orin Saheed Òṣùpá. Mo tó bá kọ̀ fẹ́, mo tó bá fẹ́ understand ayé, ó ní àlùjò, ó ní orin. Ẹ má sábà máa gbọ́ live, ẹ lọ máa gbọ́ àwọn record, especially àwọn record tó ṣe, gbogbo record ẹ̀ tiẹ̀ níná mi ò tiẹ̀ fẹ́ mọ̀. O tó bá fẹ́ gbọ́ Yorùbá, kó dẹ̀ tó lè understand orin yẹn, o ní láti understand Yorùbá. Tẹ́lẹ̀ wípé níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ máa sọ pé ọmọ Yorùbá tẹ́lẹ̀ tẹ́lẹ̀, máa sọ pé ọmọ Yorùbá nìkan ni mo pè, but kò ṣe ọmọ Yorùbá nìkan lọ. Ìwọ tó bá ti ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó understand èdè tí mò ń sọ lẹ́nu mi yìí, o máa understand ọ̀rọ̀ tí mò ń sọ fún ẹ yìí. Yes, this life is nature, it's natural, very very natural. Don't hide under something on because o ti wò pé tó bá ṣe kinní yẹn, ó níbi tó bá ti lọ, ó yẹ ó yá. Àwọn mo sọ fún yín pé oníjọ́ kan náà, mi ò ní dárúkọ ẹnìyẹn, ẹ tó bá mọ ẹ tó fi sọ yìí, ẹni yẹn ń sọ ń gbà kan fún olórin kan pé òun máa ṣèkọ́ báyìí fún òun, kàn máa wọn ó kọ sí ara àdá, òun dẹ̀ máa lọ da sómi. Olórin yẹn máa gbàgbé pé òun ti kọrin rí, ó pé kò ní jẹ́ èèyàn mọ́, ó dẹ̀ ń lérí. Ìwọ ló kọ kádàrá ẹni yẹn ni, ó dẹ̀ lọ́lọ́run ò ní bí ẹ́, ó dẹ̀ pé rẹ ní èèyàn Ọlọ́run, kó máa fọwọ́ sọ̀yà, kó máa bà tèèyàn kan jẹ́, kò dẹ̀ sí nǹkan tó lọ́ọ́ máa bí ẹ́. Wọn náà fà kan tún wà gan, àsìkò àwẹ̀ wọn nígbàwẹ̀, wọn mọ bọ́yé ń bọ́ lọ́hùn sọ̀rọ̀. Èmi ò bá yín mọ̀ yẹn o, bẹ̀ kọ́ mọ́ pé o ò lè tọ́ra ẹ, o ò lè máa tọ́ra ẹ kó tún tọ́ Ọlọ́run ọba tó dá wa. O ò lè tọ́ra ẹ kó tún tọ́ Ọlọ́run, o lè tọ́ra ẹ kó tọ́. Àwọn èèyàn kan wà tó ń tọ́ra wọn. Ẹlòmíì wà ní pé ó tọ́ra ẹ láti kékeré títí ló fi bá rẹ̀ nípò tó wà yìí.
Because when you fake things, you surely fake. O fẹ́ gbọ́, tó bá fake things, o máa padà wá rí original fake. Ẹ̀gbọ́n máa bá ẹ pé yé ewu wo ló tún rí o, tún rí eléyìí ni o, original fake tún wà. Ibi fake ni wọ́n bá lọ, wọ́n máa fi original fake máa fi attack ẹ. Oh. Ìsìkámà kọ́kọ́ dípò ìgbọ́dọ̀ sọ ẹ̀rí ọkàn. Anybody bá ti ní ẹ̀rí ọkàn, ó ti nígbàgbọ́, ó máa nígbàgbọ́ sọ́lọ́run. Kọ́kọ́ ní ẹ̀rí ọkàn. Ìjọba ní ẹni o, ọlọ́pàá ní, ọkọ máa ní ẹ̀rí ọkàn síyàwó ẹ̀, ìyàwó máa ní ẹ̀rí ọkàn sí ọkọ ẹ̀, èèyàn máa tún ní ẹ̀rí ọkàn sọ́mọ ẹ̀ pé, ah, ọmọ yìí ká, ah, ọmọ mi, nǹkan tí mo dẹ̀ ṣe, mo dẹ̀ promise ẹ̀ biscuit o, mo dẹ̀ dé báyìí, mo dẹ̀ padà bára biscuit yẹn, tó rẹ̀ ló ṣe ń bínú. Yá ọ̀yá, kí ló fẹ́, ọmọ mi? Wá pé torí pé o jáde, wo fi mí lẹ́jọ́, mi ò rà, mi ò rà náà ní, kí ló fẹ́ ṣe? Ah, ó lẹ́rìí ọkàn ni. Tó bá lẹ́rìí ọkàn, àdéhùn tẹ́ ń wò yẹn náà, àdéhùn máa sọ̀rọ̀ pa ẹ̀. Èèyàn máa ń bá ẹlẹ́dàá ìṣàdéhùn, kò dẹ̀ ní mú ṣẹ, torí ẹ pé tínú ẹ bá ń dùn jù, mọ ọ̀rọ̀ tó máa máa sọ. Tínú ẹ bá wá bàjẹ́ jù, mọ ọ̀rọ̀ tó máa máa sọ. Àṣẹjáde ọ̀rọ̀ tẹ̀lé lóòótọ́. Ọmọ aláṣẹ nìwọ ṣe, wọ́n tó ń wọ ọmọ aláṣẹ ni ẹ lóòótọ́. Torí ẹ̀ ní pé wọ́n á wọ àwọn tẹ́kítọ́ bá jí láàárọ̀ báyìí, èpè lọ́ máa ṣe fún Nàìjíríà, wọ́n á ṣépè fún president, wọ́n á ṣépè fún governor, wọ́n á ṣépè fún chairman local government, wọ́n á ṣépè fún NEPA. Àdúrà gan ò tí gbà wọlé, ṣépè ṣépè ṣépè. Ẹ bá máa gbọ́ báyìí, God bless the queen, God bless America. Kí ló tà lè máa jí tẹ́ bá tiẹ̀ lè ṣàdúrà fún ààrẹ tó wà ń bẹ̀ bá ẹ kò máa ṣe pé God bless Nigeria, ó ti tán. Ẹ náà tẹ́ bá ti lè ní God bless ààrẹ wa tó wà ń bẹ̀, just say God bless Nigeria. Mi ò tẹ̀ pé Ọlọ́run bá wa tún Nàìjíríà ṣe, Ọlọ́run kò máa sọ bẹ́ẹ̀. Èwo ni àwọn olórí burúkú wọ́n ti kówó jẹ, àwọn olórí burúkú wọ́n ti fìyà jẹ wá. Lóòótọ́ o, ara wa kò rọrùn fáwọn èèyàn náà, but àdúrà ni nǹkan tó da, ó ń fẹ́ àdúrà, èyí tí ò dá náà fẹ́ àdúrà, kó ṣe gbogbo àná lè pè. Èpè èpè ọmọ ajàbí òjò, ẹ bá mú ike èpè ni, kò sẹ́ni tó máa ṣépè fún yàn mọ́ láyé. Kódà ta ló máa wọ̀ pé tí inú bá bí àwọn ọmọ olóríire yìí, tí bá dẹ̀ ní kí n sọ nǹkan tó wà nínú mi fún ẹ, àwọn ìyá yẹn ló mọ̀, àwọn ló mọ agbára tó ń bẹnu àdúrà, agbára tó ń bẹ gbọ́, power tó ń bẹnu àdúrà kò tó èyí tó ń bẹnu èpè. Kékeré ni tó ń bẹnu àdúrà. Tó bá ṣe àdúrà báyìí, kínkínní ni, but èpè ọmọ àjàbí òjò. Ẹ má jẹ́ sọ ike èpè fún yín. Má ṣe ọmọ ẹ, ọ̀tá ẹ gan, ó lè ṣépè fún ọ̀tá ẹ, ó possible, but àwọn àgbàlagbà máa ń sọ pé ẹni tó bá mọ̀ pé tó bá bàjá, ẹni tó bá mọ̀ pé ó sì máa wúlò padà fún ẹ, má bàjá. Ọwọ́ mo ti gbọ́ lẹ́nu àbòtò òṣùpá náà sọ pé mọ́ mi ò sọ pé ẹni tó bá ti mọ̀ pé ẹni yìí sì máa padà wúlò fún ẹ, má bàjá. Kí ló ń bàjá fún? O ní láti bá ara jà. Yorùbá ní mo wà fún níwà ló ń jọ̀rẹ́ dọ̀rẹ́. Ẹ náà, mo wà fún níwà ló ń jọ̀rẹ́ dọ̀rẹ́. Ẹni tó bá ń bá rìn, má fura sí. Ẹni tó bá fura sí, má bá rìn. Kọ́ wá pé bọ̀bọ́ yẹn kò ń ṣọ̀rẹ́ mi, kàn manage ẹ ni. Ọ̀n manage yẹn, tó bá manage yẹn, ó máa padà manage láìpẹ́ tí ò dáa, ó máa padà regret tọ́ka ọkàn mi dẹ̀ ní kí n má bà. Ẹ rí nǹkan tó tún máa ń dá a padà sẹ́yìn ní láìpẹ́ ni pé tó bá ti wà nílé ayé, tó bá yẹ pé ó máa ń gbára ájì, ó máa ń bára ẹ ájì gbogbo gbà, ṣe pé ọkàn máa ní pé ọkàn kan máa ní ṣe, ọkàn máa ní kó má ṣe, wàá máa ṣe, má ṣe, ṣe, má ṣe. Notice nǹkan kan ní mo fẹ́ sọ fún ẹ. Tó bá yẹ pé ọkàn ẹ sọ pé ṣe, má ṣe, ṣe, má ṣe, ó wá padà ṣe, ó wá bu ẹ lọ́wọ́. Nígbà míì náà, tó bá yẹ pé ọkàn ẹ náà ṣe bẹ́ẹ̀, èyí tó bá padà ṣẹlẹ̀ sí ẹ ló máa mọ̀ pé eléyìí ló yẹ kó máa ṣe. Mo báwo ni máa sọ tó máa yé èèyàn tó bá jẹ́ ẹ̀dá fẹ́ pé kò sí nǹkan tó bá fẹ́ ṣe láyé yìí, second thought máa ń wà. But first thought ẹ yẹn àti second thought ẹ tó bá gbé síra wọn, tó bá sábà máa tó pé orúkọ tó bá ṣẹlẹ̀ sí, second thought, second thought, second thought, second thought ló máa ń ṣe. Second thought ẹ bá máa pariwo, máa padà jẹ̀bi, ó máa padà jẹ̀bi bọ̀ ń bẹ̀ ni. Mọ̀ pé first thought ẹ tó bá jẹ́ kọ́ wáì, òun ni kò máa ṣe. Tó bá dẹ̀ pé first thought ẹ tó pé kò sí ẹ̀rí ọkàn náà ló ń jẹ́ ẹ, ẹ̀rí ọkàn ni orúkọ tó ń jẹ́ nìyẹn lóòótọ́. Tó bá ti ní ẹ̀rí ọkàn pé ah, tó wọ́n yẹn bá dẹ̀ dé, máa ṣe kan báyìí fún ẹ̀rí ọkàn, máa sọ fún ẹ pé má ṣe o. Tó bá yẹ pé ìwọ ni ṣo lè gbárù ẹ̀, ah, òótọ́ ni mo ní ṣe. But tó bá yẹ pé o sọ pé ah, gbogbo yẹn bá dẹ̀ dé, máa dẹ̀ bójú ẹ̀jẹ̀, ẹ̀rí bójú ẹ̀jẹ̀, bójú ẹ̀jẹ̀, ẹ̀hẹ̀n, bójú ẹ̀jẹ̀, tó o pẹ́ méjì, o dẹ̀ bójú ọ̀bọ yẹn jẹ́, o padà o tún ṣe bí o tún ṣe bẹ́ẹ̀, wá padà wí pé nǹkan báwo ni màá sọ náà lẹ́bi tó ibi tó bá rẹ̀ lé ní o ò dédé débẹ̀, o ti ní ìkọ̀kọ̀ ti ṣẹlẹ̀. Ọlọ́run bá tó dá wa yìí, o ò lè dédé jí láàárọ̀ kó gbọ́ pé nǹkan kan dédé ṣẹlẹ̀. Lóòótọ́ ó wá ń ṣẹlẹ̀ báyìí lọ́lọ́run, Ọlọ́run bá máa ń ṣe bọ̀. A máa ti ń rí àkíyèsí, a máa ń rí fìrìfìrì, a máa ń fojú fò. Àìní àkíyèsí ni ẹnà àkíyèsí òun àti ẹ̀rí ọkàn ọ̀rẹ́ ni wọ́n. Mo sọ bẹ́ẹ̀, àkíyèsí tẹ̀ ń wò yẹn àti ẹ̀rí ọkàn ọ̀rẹ́ làwọn méjèèjì. Mi ṣe máa sọ̀rọ̀ nípa ẹ̀ náà, but ẹ̀rí ọkàn là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Gbogbo Ẹni tó bá ti náwó kan báyìí sí ọmọlàkejì tí gbogbo mẹ́sàn-án tó kù ń jẹ́ tiẹ̀, mi ò fẹ́ mọ̀, either good or bad, ẹ̀rí ọkàn ni. Tó bá ti lè máa sọ pé ọwọ́ yìí mo nà sí ẹ, gbogbo mẹ́sàn-án tó kù ni kò jẹ́ tèmi, gbogbo bá ti wò sí ẹni kò jẹ́ tèmi, ò lẹ́rìí ọkàn nìyẹn. But wọ́n tó bá ti lè sọ pé ò lẹ́rìí ọkàn, you are always, o máa involve nínú nǹkan burúkú ni. Ah, ẹ̀rí ọkàn, ẹ̀rí ọkàn, ẹ̀rí ọkàn, ó ju imagination yẹn lọ. Ẹ̀rí life ta wà yìí, ilé ayé ta wà yìí, ilé ayé tẹ wá ń rí, ilé ayé ni, kò kí ń ṣe ilé ayé. Ilé ayé la wà, on understanding world, on understanding world, ibẹ̀ la wà yìí. Ó dẹ̀ lè understand the world tó bá ti ní àkíyèsí ara ẹ̀, tó dẹ̀ ní ẹ̀rí ọkàn. Méjì yẹn ló lè fi ayé gbé. Yes, àwọn ẹlòmíì, ẹ máa rẹ́ ẹlòmíì, wọ́n máa bọ́ ọ̀gá ẹ̀ ṣiṣẹ́, ó ní access láti jí owó, ó ní access láti manipulate, ó ní access láti conspire, ó ní access láti òyìnbó òní máa tún lò ẹ́, but kò ní ṣe torí lẹ́rìí ọkàn. Òun náà ọjọ́ kan ọjọ́ kan, àbí ẹni tó ń gbélé onílé tó wá pé àwò wò kí n tó lọ wò máa pò àmọ́ ìṣe pé mo bá ògbólé jẹ́, ó ṣe ó fẹ́ kọ́ lè tiẹ̀ ni, ó lẹ́rìí ọkàn ni, ó lẹ́rìí ọkàn ni. Bó bá ṣe ṣe lé tiẹ̀ lóye máa ṣe, bó bá ṣe ṣe lóye máa